Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lórúkọ iléeṣẹ́ wa Adébáyọ̀ Piccolo Films, wọn à mo ṣe kékeré ilé lókè níye kò ṣe rí bọ́mọ kékeré sí àgàgà ọwọ́ kó. Kí lè fẹ́ ṣe fún ọmọ yín? Thank you. Kí lè fẹ́ ṣe fún ọmọ yín? Bẹ́ẹ̀ni, kí n má kọrin. Ṣé gbogbo orin tí mò ń kọ náà ọ̀dọ̀ mi kọ́ ló ti rí ni?
Wọ́n jẹ́ lórí gbé.
Ó ṣe wọ̀n tálájí wa bí tàjọ ń lọ sí Amẹ́ríkà, tàjọ ń lọ gbogbo ẹ̀ tó rọjú wọn ló jẹ́ mọ́ pé $100 ti di 50,000 àti ní Nàìjíríà méjì òtún ẹ̀ pàmì pàmì ọwọ́ èyí ti wà. Mo ní ìlú mo sọ̀rọ̀ náà lórí ọ̀ pàmì wàzó ní Nàìjíríà mo ní 35, mo ní àwa mo fẹ́ já fótó, mo ní bọ̀ wọ́n ní ó rí inú òròde, mo yà lé mo yà ya ọdún tó dé ìdílé.
Àwọn tí a rè é.
Inú plane ni ó ti ń náwó lọ Nàìjíríà.
Àwọn tí a rè é.
Ok, ó yá, mú account number yẹn wá, wọ́n ní ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ok, ó lóun máa ṣe à ó jẹ́rìí ẹ̀ bó ṣe wà jọ bọ́ yẹn.
Ṣíṣe gidi ni o.
Thank you. Aláàjì.
Ó gbọ́dọ̀ kọ́ ọ̀rọ̀ kéré Jíbọ́lá òkèrè inú ayé òun gbọ́ òbí sí ìwà rẹ̀ náà. Ayé ìjọ sí ni Àlàbí ọjọ́ ọmọ kékeré ọjọ́.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ajíbọ́lá òun rẹ̀ lè lágbára Ọlọ́run.
Àmì yàrá.
Wọ́n fa ọmọ orí.
Aláàánú.
Ó dùn kó pọ̀ púpọ̀ tọ́lọ́run gbogbo ẹ̀ lọ́wọ́ máa ṣe fún
Àmì.
un. Òun ní gbélé wòran òun.
Àmì.
Òun ní gbélé ayé fún ìtàn ìgbà ọ̀la.
Àmì.
Ní agbára Ọlọ́run, àjọba aláṣepọ̀ yìí.
Àmì.
Bó ṣe wá ń bọ́mọdé ṣe tó ń dàgbà ṣe, tí wọn náà bá dàgbà jù báyìí lọ, wà á rẹ́yìn gidi gan.
Àmì.
Ní orúkọ Adébáyọ̀ Piccolo Films in conjunction with Vida Production Company, I solemnly present you this dynamic and fantastic award. Congratulations.
Congratulations, sir. Wọ́n ní kó porúkọ àwọn.
Kàkàkí Fújì.
Yes, sir. Yes, sir.
Àti forúkọ forúkọ lẹ́yìn.
Congratulations. Kàkàkí Fújì. Ẹni tó bá gbé kàkàkí níbo ló ti fẹ́ fún? Yes o. Congratulations.
Ó pọ̀, that's all. Thank you. Ẹ ṣé, Aláàjì. Bàbá wa Ájì Sẹ̀bùtú lẹ́ẹ̀kan ó pọ̀ lẹ́ẹ̀kan Ájì Sẹ̀bùtú o. Ẹ jẹ́ ìtura rẹ̀.
Wọ́n ti lọ lọ́ta lọ.
Orí rédíò láti rí gbogbo ẹgbẹ́ ọmọ yìí ní Adébáyọ̀ Piccolo yóò ṣe ìfilọ́lẹ̀ sí ní mo ní àhà. Ṣé ẹ tún lẹ́ẹ̀kan náà ni?
Àwọn Pasuma baby lover.
Kò ní má jẹ́ bàbá wa. Wọ́n gbèsè.
Àtàwọn Yorùbá Fíṣọ̀ Fíṣọ̀ gbogbo wọn lọ́wọ́ bí ọ̀rọ̀ wọn lè lójúmọ́ torí ọ̀dọ̀ àwọn mẹ́rin kò ló ti wá sínú Yorùbá o. Àwọn English Bollywood actors and actresses ìjọ sí òye ẹ̀rọ wọlé wá. Àwọn àṣà Yorùbá o. Àwọn jagunjagun nínú Yorùbá lọ́wọ́ ìgbà sí òye ló bẹ̀rẹ̀ kalẹ̀ o. Àwọn popular personalities, àwọn ọmọ òye gbẹ̀yà àwọn kúrò kálákiri.
Akílódé
Màmá àtúntì lóní káàkiri gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ọlá ẹjọ́ ṣúgà, kí ló ṣe mọ́ mi yìí? Ẹ omi. Omi ní òwe pé ìyá àgbà àfọ́ òṣèlú. Ẹ omi lè lé, omi lè lé, omi lè lé.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó wà lẹ́wà.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó dà síbẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ọmọ tó dà síbẹ̀. Ojú wa dà síbẹ̀. Bèbí wọ́n ní bó ṣe ń ṣe ojú yẹn, síbẹ̀síbẹ̀ ló ṣe ojú yẹn. Bèbí ò ṣe gan. Ọmọ tó dà síbẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn ló sọ. Àbẹ́yìn ló sọ. Ọmọ tó pọ̀ sílẹ̀. Ó ṣe kú ìlú ìgbòmù. Iná kú bí òun ṣe gan ni. Ẹ̀gbọ́n náà ó fẹ́ sí wọn. Àwọn tá lè àgbẹ̀ sí wájú àgbẹ̀ sí.
Isi Gaba, Big London, olóyà.
Kúkú, òyà kúkú, òyà kúkú, kúkú, àwọn tá lè àgbẹ̀ sí.
Ọkùnrin
Òun ṣe délé ẹni bá dé, aláṣẹ délé ẹni bá. Ẹ̀ sí, olú ọ̀hún sí. Olú sí olú ọ̀hún, olú ọmọ 2019 ọ̀. Nípa ọ̀sẹ̀ sọ̀rọ̀ kàkà ńlá. Àyìnbó, bàrí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Àti orí bá sì máa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Olú ọmọ ìwé ká láàánú ìyá ìlú ìjọba.
Àwọn onídìrí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ẹjẹ́ yìí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Bí ọlá ẹjẹ́ yìí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Ẹgbẹ́ bá sí àyìnlọ́. Wọ́n bẹ́ wọ́n bẹ́ ọ̀pọ̀ ṣẹlẹ̀ ọ̀gá.
Ọtún foundation, ó pọ̀ jù.
Dàyà fọ́ọ̀kì dàgbẹ́ kọ̀ọ̀sẹ̀ ṣé kò pọ̀ sí lórí nìkan? Ẹ̀gbọ́n rẹ̀ ṣé kò lè rí nígbà tí sí. Èyí tó sì lè náírà fún ṣe. Èyí tó sì lè náírà fún. Jàtó wá sí i. Ọ̀gá ọba, ọba tí ó, olóòwò sí à, ìjọba o, ìjọba o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Swoby.